My beautiful people, still on justice for Mohbad. No justice, no peace. No be small thing o. Our very own freedom fighter, the voice to the voiceless, Bukky Jesse, she don come out o with another shocker. How Falana take wan do like this, like this on top of this Mohbad justice. She expose so many hidden secrets for inside this very update wey una wan watch. So my people, make una make sure say una no skip any part, make una use una ear hear am as she take put am for Falana and others body woto woto. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Interview wọn pẹ̀lú BBC, I realize pé bàbá kọ́, bàbá ò dédé lọ sí ọmọ ìtorí pé bàbá ò rí death certificate. Dàróṣà ẹ̀ ń bá mọ̀mọ́, ó wá ṣẹ̀ṣẹ̀ ń clear sí mi. Ṣẹlẹ̀ rí bí ṣe wà? I am not too big to say sorry. Ẹni tó bá mọ̀ mí dáadáa, bí Wùnmí ṣe wà yẹn, tó bá dọ̀la, tó bá ní kò jẹ̀bi, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀bi ayé yìí ó jẹ́, tó bá rí Wùnmí pé kò jẹ̀bi, màá bọ́ta, màá bẹ̀ Wùnmí. Ibi tí tèmi dé nìyẹn. Immediately that we saw that bàbá ò mọ̀ kankan pa ẹ̀, I started supporting Baba Mohbad to the extent pé I said I will be giving him 100,000 every week, sorry, every day, every month as feeding allowance. And to God be the glory, alhamdulillah, kò dín rí. Bàbá máa ń gbowó wọn gan before date tí mo sọ pé màmá fún wọn ni, because àánú bàbá yẹn ṣe mí. People came out and said, ó fún lówó kó lè bá control ẹ̀. A lot was said on the other bloggers chat. Mo fi gbígbọ́ ṣaláì gbọ́. Olórí burúkú ọmọ tí mo fún ní péjì mi, táyé ìyá ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ tí n bá ṣe justice for Mohbad tán. Táyé gbogbo wọn àti wọn díwọ̀n ẹ̀ máa bàjẹ́. Tó ṣẹnu bẹ́ẹ̀nu asín, òun ni the most ugliest blogger lórí social media. Ọmọ tó jẹ́ pé kò rówó tọ́jú yẹ tí ìyá ẹ̀ ń wò bí ẹni tó fẹ́ ṣe obituary ẹ̀, tó fẹ́ ṣe poster obituary ẹ̀. Àti ẹ̀ra pàrágà kẹ́ fi òbò ṣeré, ṣe rántí ẹ̀ra pàrágà kẹ́ fòbò ṣeré. Àwọn èmi mọ̀ pé ẹ̀ra pàrágà ẹ̀ fòbò ṣeré àfòkúgba àbátà, èmi mọ̀ pé ó ti gbowó, èmi mọ̀. Ṣe rántí pọ́ bọ́ta wọ́n lè mi ń parọ́ ni mi ì fún lówó. Fake life. Do I look like one? What you see is what you get. I will not come and tell you who I'm not because I want people to love me. F off with all your fake love. Tí Ọlọ́run tó wà lókè bá ti love me, I care less. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ láàárọ̀ because mo ò ní pẹ́. Màá ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Kò ń ṣe lé ní mo mọ̀ before Friday. Àwa ṣe calling show. Èmi ò ṣe calling show. Ẹ kò jẹ́ kí n sáré sọ̀rọ̀. Everything tí mo ti sọ lórí íńtánẹ́ẹ̀tì yìí, ṣe ni mo máa ń sọ kankan. Mo ní òkú Mohbad, ẹ má jẹ́ ká wò pé a fẹ́ fi máa while away time, a fẹ́ fi máa control depression, ẹ máa fi kọ́gbọ́n. Mo ní tí n bá fi ẹnu mi gé oúnjẹ fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, mi ìmọ̀ bọ́rọ̀ yẹn ṣe lè pẹ́ tó, ẹ mú sọ́wọ́ sí yín. Me supporting Baba Mohbad is not because of content, it's not because of money. I'm telling you today again, kàkà bẹ́ẹ̀ mi ni mò ń náwó sínú justice for Mohbad. Mi ìdẹ̀ ní bọ́tà kí wá máa ṣe bíi pé èmi lọ́lọ́run gbáyé fún. You will never see me doing it. I'm always telling you a lot is being done behind the camera. Ṣé ń gbọ́ mi? Àti day one tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, immediately I dived into justice for Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi a lot wọ̀n mí.
A lot started coming. I was seeing a lot. Mo ti sọ fún yín o, èmi ò kí ń ṣe abókù sọ̀rọ̀, mi kì í ṣe dé tó ń Mohbad o, mi rí Mohbad rí, mi ní parọ́. But ibi tí mo jókòó sí, gbogbo àwọn tó bá mọ̀ mí dáadáa wá sọ fún yín. Tí n bá ti ṣe show lẹ́ẹ̀kan, ó pẹ́ ó pọ̀ jù ẹ̀ẹ̀mejì, mo ti kúrò ń díẹ̀ because I don't have the time. But immediately tí n bá sọ pé mo fẹ́ kúrò nínú show yẹn, wọ́n tún dá mi padà síbẹ̀. Mohbad ló ń ṣiṣẹ́ yẹn, kò ń ṣèyàn. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń ṣe show, ibi tí mo jókòó sí nìyí, wọ́n gbé gbogbo information yẹn fún mi live. Ìgbà tí Wùnmí lọ ṣe second DNA, sorry, tó kọ́kọ́ lọ ṣe DNA, mo sọ fún yín pé Fálànà pé ìgbà tó lọ pé Fálànà ṣẹ́rí, mo mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe. Ìgbà tí Wùnmí lọ pé Fálànà, kò jẹ́wọ́ fún Fálànà. Irọ́ tí Wùnmí pa fún gbogbo àwa tá wà lórí íńtánẹ́ẹ̀tì ló pa fún Fálànà. Wùnmí sọ fún Fálànà pé Naira Marley pa Mohbad ìtorí ó fẹ́ claim gbogbo royalty ẹ̀ ni. Ṣe rántí? Ìjà pro bono ni Fálànà fẹ́ wá jà. Ẹ lọ wá nǹkan tó ń jẹ́ pro bono, mi lè má define yẹn fún yín láàárọ̀ yìí. Ìjà pro bono ni Fálànà fẹ́ wá jà. Ìgbà tí Fálànà dénú ẹ̀tọ́ lórí pé nǹkan míì ni, irọ́ yẹn náà ni Wùnmí wá pa fún gbogbo ẹ̀yin Nigerians. Òun ló bá wọn fake musicians tọ́lá wọn lọ ṣe candlelight, because nǹkan tí Wùnmí gbélé wa lọ́wọ́ ni pé Naira Marley ló pa Mohbad ìtòrò fẹ́ gba royalty. Ṣé gbogbo yín rántí? Now that is not the bone of contention. Some few weeks later, ẹni yẹn pè mí, wọ́n rí Wùnmí ní, mi ti gbàgbé chamber yẹn. Fálànà ló ní kí Wùnmí lọ sí chamber yẹn, kò lọ sí hospital. Wọ́n mú nǹkan tó fi kó tọ́wọ́ mú lọ síbẹ̀ ni. Wọ́n ṣe secret DNA fóun àti ìyá Mohbad. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí gbogbo ẹ jáde, mo bọ́ta. Èmi ò ní sọ̀rọ̀ kí n máa gé ọ̀rọ̀ sọ. Bí èmi ò ṣe blogger tó máa sọ̀rọ̀, tó máa wá dọ̀la, tó máa lọ yọ fídíò, tó máa lóhun ò sọ bẹ́ẹ̀ o, òun ò sọ bẹ́ẹ̀ o. Èmi ń sọ̀rọ̀ mi, mo dẹ̀ ń dúró tì ní. Mò ń sọ̀rọ̀ mi, mò ń dúró tì ní. Mo ní wọ́n ṣe DNA, gbogbo yín ni mò ń parọ́. Mo gbé orúkọ hospital yẹn síta, mo gbé orúkọ lady tó fi ṣe DNA yẹn síta. Result nìkan ni mo gbé síta because ó wà against the policy and procedures, and that is a private, that is people's privacy. Ṣé gbogbo yín rántí? Mo sọ gbogbo ẹ̀ pátápátá. Mo challenge wọn up till today. Baby tí mo gbójú ẹ̀ síta pé òun orúkọ ẹ̀ lọ́lọ́ yẹn, kò máa bọ́ta deny. Hospital máa bọ́ta sọ pé rọ́ọ̀mù pa. Ẹ bá mi dìyẹn mú. Àwọn olórí burúkú olùlẹ̀ nation wọ́n bọ́ta ń dọ́nà. Irọ́ ló ń pa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé hospital. Anybody can pick a call and call hospital. Wọ́n ní irọ́ ló ń pa, bó ṣe máa ń parọ́ nìyẹn. Mo ń wo gbogbo wọn. Ẹ mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn ó ju Ọlọ́run tẹ̀ ń sìn lọ. Ẹ tí ì rí ìkọ̀kọ̀ o. Nǹkan tí mò ń sọ yìí, ẹ mú sọ́wọ́ sí. Ìyá Mohbad yìí máa bọ́ta sọ̀rọ̀, ẹ mú sọ́wọ́ sí. Torí ẹ mú sọ pé don't embrace anybody, don't embrace anybody of them. Ẹ jẹ́ kó máa sọ lọ. Iṣẹ́ ta fi rán wọn ni, àdúrà ta gbà ni, àdúrà tí èmi àti yín gbà ni. Don't, we are not fighting Karimo, we are not fighting any of them, but please don't embrace them. Leave them to talk. You can watch them. Ọlọ́run má jẹ́ kí ègún eléègún kó padà sí yín lórí. I'm telling you this now. You can watch them, you can talk about them, but saying you want to embrace them, you want to bring them together with Baba Mohbad, ẹ fẹ́ baṣẹ́ jẹ́ nìyẹn.
Tẹ́ ẹ̀ bá jẹ́ kíṣẹ́ yẹn jẹ́ tán, á down lórí ẹnikẹ́ni tó bá ṣe. I'm telling you this now. Abẹ́ gbọ́ mi. Now that is not the bone of contention. Mo sọ̀rọ̀ DNA, ṣe rántí? Kò pẹ́ kò jìnnà, wọ́n confirm DNA yẹn. Ẹ mú dání. Mo sọ̀rọ̀ irin tó kán, ṣe rántí? Rail tó kán, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo sọ̀rọ̀ rail tó kán, Kàrímọ́ ti confirm rail tó kán yẹn. Ó ní jà tí Wùmí bá Mohbad jà previous night kó tó kú, òun ló kán irin yẹn. Rail, ṣe rántí rail yẹn? Mo update níjọ́ náà. Mo sọ̀rọ̀ ipe Wùmí mú fóònù ìyá Mohbad tán fóònù, Wùmí fi find my phone, ó fi wá fóònù yẹn, ó gbé ọmọ ẹ̀, wọ́n lọ bá ìyá Mohbad ṣe weekend, ó jí fóònù yẹn padà, to the extent pé àwọn olórí burúkú olùdẹ̀ nation wọ́n ṣe party ńjọ́ yẹn pé Wùmí ti rí fóònù yẹn. Kí ló sáré ṣe ń jọ́ tí mo tú àṣírí yẹn? Wọ́n bọ́ síta, wọ́n ní rọ́lẹ̀ mi ń pa. Kàrímọ́ ti confirm ẹ̀ ń sìn gbogbo nǹkan tí mo ti sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tí mo sọ̀rọ̀ family background Kàrímọ́, ó bọ́ta confirm ẹ̀. Èmi ò ń ṣe blogger tó máa wá fi dúdú pe funfun fún yín ìtorí ìjẹkújẹ. Tá a bá sọ, a máa kú. Tá a bá sọ, ọ̀run la máa lọ. Èmi náà bímọ, ìwọ náà bímọ. Ẹni tí ò ń ṣàbíyamọ gan, ó fìlì ikú Mohbad. Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere kan tí ìyá àvátà àti tí ìyá àvátà àti ìyá àbíkú àti ápú àti àṣànà àgbà tó wà ní Switzerland tó ń ṣe fọ́ńtà fún wọn. Ẹ wá jókòó síbì kan. No, make it make sense. Ẹ wá justify nǹkan tí Kàrímọ́ sọ yìí. Àtijọ́ ta ti ń sọ̀rọ̀ Wùnmí, Olùlẹ̀ nation, ẹ̀ tí ìbọ́ta kẹwàá sọ fún wa pé báyìí ni a ti mú bàbá Mohbad, ó parọ́ ni. Àwa la máa ń mú yín, la máa ń já yín, gbogbo ọ̀rọ̀ yín àwa la máa ń já. Now ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín fún àǹfààní àwọn tí ò sí lórí Instablog. Ń bọ̀, mò ń sùn làwọn èèyàn ń pè mí lọ́njí mi. BJ, ọ̀rọ̀ tó sọ ó ti ṣẹlẹ̀ o. Ṣé wọ́n mọ̀ nǹkan tó dùn mí fún Nigerians? Mo dẹ̀ wà lórí chat Instablog, mo dẹ̀ ń ka comment àwọn èèyàn. Ah, Nàìjíríà ò lè dá mọ́. Ẹ kọ́ date ní sílẹ̀, mo ń ṣe wòlíì. Tó bá sọ pé Nàìjíríà, èmi àti yín gangan ní Nàìjíríà. Ẹ gbàgbé àwọn ìjọba ń sìn. Nàìjíríà ò lè dá mọ́. Karimo confess, àwọn èèyàn dẹ̀ yín comment síbẹ̀ pé her sister is a betrayer. Ẹjọ́ sọ̀rọ̀ betrayer là ń sọ ni. Ọmọ yìí ń sọ àwọn nǹkan tó wà insensitive, ó ń sọ àwọn òótọ́ ọ̀rọ̀. Àwọn èèyàn dẹ̀ ń comment pé this is betrayal, this is betrayal. Are we talking about betrayal? Ṣé gbogbo yín mọ̀ pé tó bá jẹ́ pé mo bàbá Mohbad ní Kàrímọ́ wá tú àṣírí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, èpè gbogbo ẹ̀ lọ́mọ máa ṣẹ́ fún bàbá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Kàrímọ́ betray Wùnmí, ẹ̀ ní ṣoríire, ọmọ máa ṣánkú mọ́ yín lórí ni. Mo dẹ̀ rí lady kan tí mo mọ̀, ó dẹ̀ ń pe Kàrímọ́ léṣù, olórí burúkú yìí, ancestor ẹ̀ ló fẹ́ o. Mo ti sọ fún yín bó dẹ̀ ṣe wà nílé ọkọ yẹn, ẹni tí mo mọ̀ dáadáa ni. Bó ṣe wà nílé ọkọ, ó ń ṣe ṣìnà mọ́kọ ẹ̀ lára ìtorí ancestor ẹ̀ ló fẹ́. Ọkọ tó ń fẹ́ òdo dáadáa, gbogbo àwọn ọmọ àdúgbò ló ti dó káàkiri ní Sùúrùlérè mbẹ́. Mo rí ọwọ́ ẹ̀, mo rí ọwọ́ ẹ̀ tó ń pe Kàrímọ́ léṣù. Mo ti sọ fún yín pé èèyàn mẹ́ta ló support Wùnmí: àwọn olóṣó, àwọn tó gbé ọmọ àlè fún ọkọ, kò bá jẹ́ kékeré ló ti gbé fún, kò bá jẹ́ ọmọ yẹn ti dàgbà, àwọn tó gbé ọmọ àlè fọ́kọ àti àwọn yahoo yahoo. Àwọn mẹ́ta tó ń support Wùnmí nìyẹn. Èmi ń sọ lè fún yín. Mo rí tẹ́nìkan sọ pé àwọn tó ń tẹ̀lé Wùnmí ló ń kọ́ alẹ́ nìkan tó kọ́ tí mo rí tó kọ èṣù sí Tó pe Kàrímọ́ léṣù sórí Instablog. Ẹgbẹ́ bàbá alábà, ẹgbẹ́ grandfather ẹ̀ ló ń fẹ́. Ìtorí owó ìyẹn ò wá satisfy ẹ̀, ó ń bá sùn káàkiri. Mo ṣọ́ ẹ̀pọ̀ ọmọ kan tó bí fún bàbá yẹn gan, ọmọ àlè ni. No, ẹ jẹ́ ká sọ tòótọ́. Èèyàn ń confess, ẹ̀ ń pè ní betrayal. Ṣó lórí burúkú ni yín ni? Ẹ sọ fún mi, báwo ni Kàrímọ́ ṣe jẹ́ betrayal? Wùnmí tó pa Mohbad ńkọ́, kí lẹ máa pè é? Gbogbo ayé Mohbad ló fi sin Wùnmí. Wùnmí tó pa Mohbad, tó bá jẹ́ pé Kàrímọ́, ìgbà tí Kàrímọ́ bọ́ta tó ń parọ́ mọ́ bàbá Mohbad, gbogbo wọn ló ń type tó ń ṣépè fún bàbá Mohbad. Ṣùgbọ́n gbà tí Wùnmí, tí Kàrímọ́ bọ́ta ń sìn tó wá ń sọ tòótọ́, ẹ wá ń pè ní betrayal. Ọlọ́run máa, Ọlọ́run ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run. Gbogbo nǹkan tó ń dùn mọ́ yín nínú ẹ̀yin tẹ́ ń support wọn ni, ó máa di korò fún yín láyé yín ni. People are wicked. Àṣemíjọ mi pé kì í tẹ̀ máa, I don't want to talk to anybody. How can we be wicked this way? Ṣé Mohbad lè jọmọ yín kẹ́ má mọ̀ kú tó pa? Ẹ jẹ́ kí n play nǹkan tí mo fẹ́ play. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ má bínú. Yeah. Ẹ̀yin sọ̀rọ̀. Yeah. Mo ń bọ̀.
Èèyàn síwà ìwùmí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣọlá àwọn blogger ẹ̀, wọ́n máa bá yí ẹ̀ jẹ́. Jókòó Tádé, èmi kọ́ ni máa díù pẹ̀lú ẹ. Kàn dárúkọ bàbá mi, kò drag bàbá mi. Wàá wá mọ̀ pọmọ níbi níran ni mí nígboro Èkó. Wàá mọ̀ pọmọ níbi níran ni mí nígboro Èkó. My father told me to go back to America. Ó ní ọ̀rọ̀ tí ìyá ẹ dá, jẹ́ kí ìyá ẹ lọ yanjú ẹ̀ fúnra rẹ̀. But just because, and aside from the phone, mo kàn fún ẹ ní ti fóònù yẹn ni o, kó lè mọ̀ pé ó pọ̀ lẹ́ẹ̀gan. Bó ṣe lọ jí imú lọ́dọ̀ ya Mohbad, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Ṣèbí àwọn blogger tí ẹ fẹ́ bá ọ fẹ́. It's not a fake. Tó bá jẹ́ pé Wùmí ò mú fóònù, kò jí fóònù Mohbad mú, kí alájọbí tó wà láàrin èmi àti Wùmí kó dáa fún mi. Ìyẹn tún wá ń kọ́, ìyẹn tún kọ́. Kí ni problem yín? Ṣe bẹ́ẹ̀ mi ni mo ṣe bàbá, mo lè apologize sí bàbá. Báwo ló ṣe wá di tiyín? Kí ló dé tẹ̀ ń ké kiri? You say, what if she takes her husband's phone? Why did she steal it? It is called stealing.
Ṣé ń gbọ́? This is one of the comments on comments sí Instablog. Wọ́n ní ṣèbí fóònù ọkọ ẹ̀ ni. Àwọn olórí burúkú. Èmi sọ fún yín pọ́lọ́pàá mọ̀ nǹkan tó ń ṣe. Nigeria Police, with all what Karimo has spilled now, why are you not arresting Wunmi? Bàbá kọ petition fún Wunmi. Even kí gbogbo eléyìí tó jáde. Bàbá ti petition Wunmi, bàbá ti petition Àdúrà, bàbá ti petition Chief Mona. Bàbá ti petition gbogbo wọn pátá. Up till today, àwọn pólísì tó wà ń Pàǹtí, wọ́n ń da gbogbo ẹ̀ sábẹ́ carpet ni. Wọ́n ní kí bàbá má dà sí, kí bàbá ní sùúrù, kí bàbá ní sùúrù. Nigerian police, and this is not from Nigerian police, ọwọ́ IG ló ti wá. IG ló sọ fún wọn nǹkan tó máa ṣe. Bàbá ti petition wọn. So when I see people saying bàbá should petition, bàbá ti petition láti jọ, bàbá ti petition Àdúrà, wọ́n ti petition Wùnmí, wọ́n ti petition Darosha. Up till now, IG tó wà ní Pàǹtí kò ṣe nǹkan kan. Wọ́n fẹ̀ ní dé ni wọ́n fọ̀ lájọ́lá fún bàbá yẹn. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Bàbá ti petition Sam Larry, that is it. Títí dé ní wọn ṣe nǹkan kan. Kàkà kan support Wùnmí, kàkà kan lú kan dúró ti Wùnmí, kàkà kan dúró ti bàbá, wọ́n lọ fún wọ́n fún Wùnmí ní protection, escort ń tẹ̀lé Wùnmí kiri ni. Ẹ fi suspect sílẹ̀, ẹ fi suspect sílẹ̀. Bàbá oníbàbá lè ń dà láàmú. Nigerian police, Sanwó-Olú, you need to come into this now, because this is Wunmi's sister talking. Ṣèbẹ́ sọ pé gbogbo wa blogger ni wa, irọ́ là ń pa lórí internet. Ẹ má worry, This evidence had gone to wọ́n ti gbogbo ẹ̀ tí wọ́n ti send ẹ̀ sí Mr. Wahab ti ní gbogbo ẹ̀ lọ́wọ́, SAN ti ní gbogbo ẹ̀ lọ́wọ́, SAN ti ní gbogbo ẹ̀ lọ́wọ́. Baba cannot take the case to Abuja because ibi ni case ti ṣẹlẹ̀. And let me tell you, even if baba, tí baba bá gbé case lọ sí Abuja, IG tó wà l'Abuja, best friend Elégùṣì ni, best friend Elégùṣì ni. Mo ti sọ́rí fún yín, wọn lè gbé lọ sí Abuja. Wọn lè gbé lọ sí Abuja. Ẹ jẹ́ tí wọ́n bọ́ sí bọ́ọ̀bù yín tán láàárọ̀ yìí. Private autopsy ta fẹ́ ṣe, èèyàn mẹ́ta la lọ bá, èèyàn mẹ́ta la lọ bá ní Nàìjíríà tó refuse. Wọn náà ò fẹ́ wàhálà ìjọba. Ṣẹ́gun bí mo sick ni. Èèyàn mẹ́ta la lọ bá ká tó wá rẹ́ni tó bá wa ṣe. We went to three big people in Nigeria kó bá wa ṣe autopsy àti nǹkan tó ní ká lọ ṣe privately yẹn. Èèyàn mẹ́ta la lọ bá. They said, and I quote, àwọn ò fẹ́ wàhálà ìjọba. Ipe we are fighting the government. Who is behind Wunmi? Who is the government? They have to come out now. We need to start dragging them. We need, yes, I am telling you, this is coming from me this morning. Èèyàn mẹ́ta lọ lọ bá náà ò fẹ́ wàhálà ìjọba ló ń sọ. Wunmi, mo ti sọ fún ẹ, ò bá mọ Tinubu, you are going down. Ipò pa Mohbad yẹn, òun lọ lẹ́sẹ̀. Inú sàárè nílé ẹ wà. Sàárè nílé ẹ wà. Kí láǹfààní ọmọ tó gbé dání tí ò wúlò fún ẹ? Ọmọ tó gbé dání délégù, Elégùṣì ò lè gba ọmọ yẹn mọ́. Gbàgbé ẹ̀, wọn ò bí ìyá láyé Elégùṣì dá. Ọlọ́run tèmi ń sìn, ó ju Ọlọ́run tí gbogbo wọn ń sìn lọ. Ó ju Ọlọ́run tí gbogbo wọn ń sìn lọ. I have not told you this before. That is what they told us. Three big people, big people. La lọ bá fún autopsy. Wọ́n ní we can't do it, we are sorry. Because àwọn ò fẹ́ wàhálà ìjọba. Tí ì bá rí ẹ̀yìn justice iṣẹ́ mi ní dákẹ́. Mo sọ fún yín. Ṣé gbogbo àwọn olórí burúkú tó ń já dànù ẹ jẹ́ kó máa lọ. Tẹ́ bá ti rí nǹkan tó ti drop, ẹ jẹ́ kó lọ. Don't beg them. Please, henceforth. Àwọn tó fẹ́ da justice rú lọ́lọ́run ti ń jábọ̀ yẹn. That's why I don't care if anybody go. Tọ́lọ́run ò bá ti lọ, I'm less concerned. Tí Ọlọ́run ò bá ti lọ, I'm less concerned. Kí ló kàn mí pé yàn kan drop? Tẹ́mi kan bá drop lẹ́ni, Ọlọ́run ẹgbẹ́ lómi dìde. I'm always saying it. Ẹ jẹ́ ká máa gbé lọ, ẹ jẹ́ ká máa gbé lọ.
She stole it from her mother-in-law. She stole the phone from her mother-in-law.
Ṣé gbọ́?
Torí ẹ ẹ fẹ́ drag mi, èmi gan wà ńlẹ̀ fún yín. If she's denying that she didn't take it. O ṣé o, mo mọ̀ọ́mọ̀ ṣí.
She cannot deny it because case ló simple jù fọlọ́pàá láti mú àwọn tó kú síta. Case ló simple jù fáwọn tó pa Mohbad láti wà exposed. Ọ́níyàn kú 24 hours, 72 hours, Wùnmí ló wà pẹ̀lú ọmọ yìí. Up till today, ọlọ́pàá ò lọ sí scene yẹn. Mohbad spoke about his two phones. Up till today, ọlọ́pàá ò béèrè phone yẹn. Wùnmí gbé fake phone lé wọn lọ́wọ́. That was their arrangement. Ìwọ ṣáà mú phone kan wá. The police knew that phone Wunmi gave them was a fake phone. Phone Mohbad gangan wà lọ́wọ́ Wunmi. Mohbad dẹ̀ sọ, tí n bá kú tán, ṣé nǹkan tó fẹ́ máa lò nìyẹn? Wunmi has a lot in that phone. Wunmi jẹ́ ìdẹ̀ sọ fún ẹ, ó mọ nǹkan tó ń bọ̀ fún ẹ. Tó bá wọn ẹ̀ kó lọ delete gbogbo nǹkan tó wà ní fóònù yẹn, gbogbo ẹ̀ la máa gbé jáde. I'm telling you from the place of the truth now. Wunmi, tó bá wùn ẹ́ kó lọ delete gbogbo nǹkan ẹ̀, àfi ká má mọ nọ́mbà yẹn. Tó bá wùn ẹ́, lọ delete gbogbo ẹ̀, gbogbo, àfi tí nǹkan kò bá gbanú fóònù yẹn kọjá, àfi tí nǹkan kò bá gbanú fóònù tó jí yẹn kọjá. It is a fake manipulation for me.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Her husband is not her property. Her husband, it is not her property. That phone is an evidence.
Ṣé gbọ́?
Then why tó ṣe lọ jí mú? Why tó ṣe lọ jí mú from that poor woman? It is an evidence. And this your so-called Alhaja Jokotade is aware of it.
Jókòtádé afọkúgba inverter, orin kan ló sọ báyìí pé ẹ ṣe rere yé o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Afọkúgba inverter, I'm really, really disappointed in you, and I'm not disappointed. Mo ti sọ tipẹ́, àwọn tí ò bá mọ antecedent ẹ náà mo máa pọ́n ilé. Afọkúgba inverter, ìgbà tí Facebook fracas ti ṣẹlẹ̀, you never came on this platform láti wá ṣe òótọ́. Gbogbo nǹkan tó surround ayé ẹ, bí kan jí owó, bí kan dáwó fún ẹ kó ná jẹ. Look at you, o ní ọmọbìnrin méjì. Afọkúgba inverter, o ní ọmọbìnrin méjì tó ti tó lọlé ọkọ. Ó dẹ̀ mọ́ pa nǹkan tí ọmọ Wùnmí yìí ń ṣe. Ṣé àmọ́ pé mo sọ bá ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad, òun ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ, ó fẹ́ da ẹjọ́ yẹn rú, ṣùgbọ́n I stood firm. I stood firm pé kò sí nǹkan tó lè mì mí. Kọ́ mú ọ̀bẹ sí mi létí báyìí, màá yìí máa sọ lọ sẹ́. They did everything possible. Gbogbo wọn ló máa lulẹ̀. Ẹ̀kọ́ dé tèmi sílẹ̀. Àìsàn tí ò gbóògùn, àtàwọn tẹ́mọ̀ àtàwọn tẹ́mọ̀, àìsàn tí ò gbóògùn, ọmọ máa gbé wọn from ilé ìwòsàn kan sí kòmí ni. Òun ló máa mú gbogbo wọn pátá. Gbogbo àwọn tó parapọ̀ láti fẹ́ ṣe pé kí n dákẹ́, òun ló máa mú gbogbo wọn pátá. Èmi sọ fún yín, ìyá àfọkúgbàǹgbàtà, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè yẹn, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè yẹn gan, ó ń ṣe oríṣiríṣi, ó ń attack everybody. Gbogbo ẹ tó bá ti sọ̀rọ̀, àwọn àǹtí Àdùnní, àǹtí Yínká, gbogbo wọn sọ̀rọ̀, wọn á gbé wọn wá ṣe ṣó fún wọn. Ìyá àbátà àti ìyá àbíkú òbó akíṣíkù, ẹ ní kúre, ẹ̀yin olórí burúkú. Ẹ máa fọ, ẹ máa ṣiṣẹ́ gbẹ̀yìn ayé yín ni. Ẹ máa kàgbákò, ẹ máa kàbábọ̀ gbẹ̀yìn ayé yín, àyàfi tẹ́ ẹ bá bímọ ẹ mọ́tọ́. But just because Ìyábọ̀ olórí burúkú, Ìyábọ̀. Tó bá lulẹ̀ kẹ́pẹ́ mi lọ́mọ àlè. Gbogbo àwọn tó rò tọ̀rọ̀ tó ń sọ, tí wọn bá lulẹ̀ kẹ́pẹ́ mi lọ́mọ àlè. Ẹ máa gbọ́ lọ.
Ẹ má wá o, ẹ má wá.
Who does that? Wọn ò tí ì sin Mohbad, ẹ ti ń promote àdúrà. Ibẹ̀lẹ̀ tí màmá ẹ pé there is more to what we are talking about. Wọn ò tí ì sin àdúrà, wọn ò tí ì sin Mohbad, Ìyábọ̀ tí ń bá wọn promote àdúrà, Wùnmí tí ń promote àdúrà. Ọlọ́run máa pa gbogbo yín lẹ́kún ni. Àkọ́bí ọmọ yín, Ọlọ́run máa gbà á lọ́wọ́ yín, àwọn àfàbígbẹ̀ yín á fi tẹ̀lé. Kí lẹ mọ̀ tán ṣe yẹn? Wọ́n mọ̀ mọ̀ promote àdúrà láti jẹ́ kẹ́ gbàgbé Mohbad. Ìyábọ̀ jẹ́ lòun bímọ. Ìyábọ̀, mi ì tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Àwọn ọlọ́pàá gba fóònù, wọ́n ń béèrè fóònù, wọ́n gbà á. Wọ́n rò pé gbogbo fóònù Mohbad làwọn ti gbà. Wọ́n mọ̀ pé fóònù kan ṣì wà. Wọ́n gbà, wọ́n mọ̀ pé fóònù kan ṣì wà tí wọ́n ti tù. I was there at Panti lọ́jọ́ táwọn ọlọ́pàá gba fóònù, tó rò pé wọ́n ti gba gbogbo fóònù. Wọ́n ti gba gbogbo fóònù. I'm jealous of her, of course, if that is what you think.
Báwo ni Kàrímọ́ ṣe fẹ́ jealous of her? Ṣé ẹ̀ ń gbá wọn lórí burúkú? Kàrímọ́ is jealous of her? No. How? Kàrímọ́ lives abroad. Abroad kan bí Kàrímọ́ ò ṣiṣẹ́. Even if Kàrímọ́ is not working. Ìlú òyìnbó, we live in a civilized and a very organized country. Bí Kàrímọ́ ò ṣiṣẹ́ gan, ìlú á fún lówó because ó bímọ. And moreover, she's working. Kò fòbò ṣeré, wọn ò fòbò ẹ̀ máa ta káìtì bí òbó ohun mi. She's working. Ó sọ iye tó ná tó fi travel down láti lọ ṣe òkú Mohbad tí ò mọ̀ pé ọlọ́gbé léwu lọ́wọ́. She's working. Ṣẹ́ni tí máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ó máa ń run mí nínú. Kàrímọ́ ń jealous Wùnmí.
So gbogbo ìgbà tó ti ń gbèjà Wùnmí, tó ti ń bú bàbá Mohbad, kò jealous ẹ̀ ń gbà yẹn. Alẹ́ ní soríire gbogbo yín, olórí burúkú ni. Nǹkan tá a ṣe tọ́rọ̀ wọ̀ ṣe rójú tí ò ṣe ráyè ní Nàìjíríà ni. Why can't we be honest for once? Why tá a ṣe wà honest, ká wà truthful for once? Because Karimo is talking now, ó di pé ó jealous Wùnmí, ṣùgbọ́n ìgbà tó ń bú bàbá, kò jealous Wùnmí gbà yẹn. Ẹ̀ ní soríire. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mi ní ti comment section. Wèrè ní wèrè ní gbogbo yín. Èmi lẹ parọ́ fún, ẹ parọ́ fún mi. Àwọn ohun mi mọ̀ pé táwọn bá sọ tòótọ́, wàhálà mi ní ṣí window lé mi. Mo máa lé ìyàwó mi jáde l'Amẹ́ríkà ní pé ó yá yá yá, ẹ má fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rá mi lára, ẹ lọ yanjú ẹ̀. Tẹ́ bá yanjú ẹ̀ tán, kẹ́sẹ̀ máa padà bọ̀ l'Amẹ́ríkà. That is what I would have done. Igi sọmọ àlè ọmọ kọ ni mí. Tó rò pé mo mọ̀ ló mọ̀ o, mọ̀ nǹkan tí mo mọ̀ o. Nǹkan tó rò pé mo mọ̀ o, mọ̀ nǹkan tí mo mọ̀. Ó ti wá dójú ẹ̀ báyìí o. You can't bring me down. Ó dẹ̀ rò pé I will keep quiet. I will not keep quiet. As long as I'm doing this the right thing. Stage kan ti kọjá, mo ti apologize sí bàbá. Mo ti yọ yẹn kúrò nínú ayé mi. Hmm? Bàbá ń béèrè kankan, Wùnmí, ó ń béèrè kankan lọ́wọ́ wa àti ìyá ẹ, má lọ wá o. Nǹkan tí bàbá ń béèrè lọ́wọ́ wa àti ìyá ẹ yẹn, má lọ wá o. Wùnmí, má lọ wá. Jókòó Tádé máa bà tiẹ̀ jẹ́. Nǹkan tí bàbá ń béèrè lọ́wọ́ wa àti ìyá ẹ yẹn, ó máa gbà o. Bàbá yẹn máa gbà bọ̀. Má lọ wá, má lọ wá o, má lọ wá. Ẹ ti ń ṣe tipẹ́. Ìgbà tí mò ń parọ́ mọ́ bàbá, tí mò ń jáde, tí mò ń parọ́ mọ́ bàbá, inú yín dùn. Wọ́n á ní kí bàbá dáríjì. Ẹ bẹ̀rẹ̀ sí ní ya gbèrè sí gbòòrò, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi wo. Ìwọ Jókòó Tádé wá sọ pé you drag my dad and my husband.
Wọn bí ẹ̀dá Jókòtádé drag Karimo's father, káyé wa bàjẹ́. Gbogbo òbú ẹ tó kù lọ́mọ abẹ́ kó síta. Olórí burúkú coming from your mouth. Ìwọ tó ní tìjú, ìwọ tó ní tìjú, ó máa drag Karimo on what condition? Jókòtádé ìgbọ́ ẹjẹ́ kí tuntun já yín sílẹ̀ ní. Bàbá ti petition Jókòtádé, wọ́n ti petition bọ̀bọ̀ olórí burúkú tó ń ṣiṣẹ́ fẹ́lẹ́gùsì yẹn. Àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ẹ̀yìn ìgbà yẹn lọ́lọ́pàá pé Jókòtádé tó ní kó lọ apologize, kó lọ update pé òun ò bú bàbá. Ṣé gbogbo yín rántí? Mo sọ fún yín pé àwọn ọlọ́pàá yìí, wọ́n fìyà jẹ bàbá Mohbad, wọ́n fìyà jẹ bàbá yẹn. Ọlọ́dẹ máa fìyà jẹ gbogbo wọn. Jókòtádé tẹ̀ ń sọ igangan, address àti phone number, everything, wọ́n ti gbé fọlọ́pàá. Ọlọ́pàá gbé, ọlọ́pàá pé Jókòtádé, wọ́n ní kó lọ update pé bàbá Mohbad kọ́ lòun rí fàṣì. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm, ẹ bá mi confirm, ẹ bá mi confirm tẹ bá rántí jọ yẹn tí Jókòtádé update tó sọ pé gbogbo nǹkan tóun kọ, bàbá kọ́ lòun bá wí o. Ṣé rántí? Ṣé rántí? Bàbá petition kí ló bàbá olórí burúkú tó dàbí toilet roll tó fi nùdí yẹn, bàbá wèrè tó wà láàrin àwọn tó ń support olórí burúkú Elégùṣì, ọbẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ egg roll, ó dàbí ẹ̀kẹ́ dàbí pọpọ́fù tó ti bàjẹ́ tọ́kì sẹ́kẹ̀. Ṣé gbogbo yín rántí? Bàbá petition Jókòtadé àti bọ̀bọ́ yẹn. Ìṣe lọ́lọ́ pè wọ́n, ọlọ́pàá pè wọ́n, kẹ́ lè mọ irú ìlú tí gbogbo yín wà. Mo pity ẹ̀yin tẹ́ ń gbé nílùú yẹn. Nǹkan gbogbo nǹkan tó bá ṣáà máa ṣe láyé yìí, ẹ jọ̀ọ́, ẹ make sure pé wọ́n pa yín. Guide yourself. Ìtọ́jú ẹ̀ ló ṣe jù mí lánàá, olórí burúkú obìnrin tó ya passport ọkọ ẹ̀ yẹn. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, àwọn ẹ̀gbọ́n Wùnmí ni, ó lè pààyàn. Tẹ́ bá ti rí obìnrin tó ń fún, tó ń show trait, kò bá ìjọbìnrin, kò bá ìjọkùnrin, tó ń show trait olórí burúkú kan, ẹ lé dànù. Tọ́mọ máa sọ́ọ̀sì wá nítorí mo lọ́kọ, àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé kò pẹ́ kíyàn nísinmi ju kó níyà, kó ní ọkọ àbíyàwó lọ? Ẹ wo Mohbad ń sìn. Tó bá yẹ pé Mohbad ó nísinmi ni, tí ò tí ì sáré, kò kúkú rush fẹ́yàwó náà. Olórí burúkú ọmọ Wùnmí náà ni tó lọ gbé oyún ọmọ àlè, oyún Elégùṣì tó lọ gbé wá, tó gbé fún Mohbad, tó sọ pé òun lóyún. Tẹ́ bá ti rí obìnrin tó ń fún yín lára, ẹ tètè jẹ́ kó máa lọ dànkó wá pa yín. Tó bá yìí wá lu ìtọ́ pa ẹ, wọ́n á jà fún ẹ, but ò lè jí mọ́. Ṣùgbọ́n Nàìjíríà yẹn, wọ́n á sọ àkútù kútù ẹ. Òun ló mú Jídé Sanwó-Olú tó ṣe ẹnu bí ẹnu tó ń súfèé, tó sọ ń gbà yẹn pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Gbogbo yín pátá, gbogbo nǹkan tó dùn nínú yín pátá, Ọlọ́run máa fi pa gbogbo yín lẹ́kún. Bàbá ti petition ọmọ olórí burúkú àfòbò ẹ ra pàrágà kẹfòbò ṣeré. Bàbá ti petition, mi kò fẹ́ sọ látijọ́ yìí. Ọlọ́pàá pè òun àti èyí tó dàbí tọ́lẹ́tì tó fi nù dín yẹn. Ọlọ́pàá pè wọ́n. Jókòó Tádé wá lọ, ó lọ update pé òun ò bá bàbá wí. Ẹ fẹ́ sọ fún mi gan, ṣèbí gbà tí Mohbad kú, ṣèbá àwọn ọlọ́pàá yìí sọ pé kán mú gbogbo evidence wá bá wọn? Àìmọye àwọn tó kó evidence lọ bá wọn, they threw it under the carpet. Lifestyle sọ now, Lifestyle sọ pé ojoojúmọ́ lòun máa ń pe bàbá. Ṣé Lifestyle ni ó kọ ọ̀rẹ́ Mohbad tó ń sọ̀bọ̀ sí Mohbad yẹn? Olójoojúmọ́ òun lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ní kóun padà wá, kóun padà wá, kóun padà wá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Family drag them. Sori kan tí ẹ ṣe mistake ká.
Of course, Karimo is an accomplice. If you get to the court of law, she's an accomplice. Because ọmọ ibi tẹ́mi ti bínú sí Karimo, máa sí, ṣé máa sí ni? Mi ìtẹ̀ mú kọ́ ẹ̀. Ibi tẹ́mi ti bínú sí Karimo. Okay, ó sọ pé òun mọ̀ initially. Ó dẹ̀ wá bá wọn parí ìjà nìyẹn. Ìgbà tí wà tí Wùmí jà, ó tún àwọn àṣírí díẹ̀ kan. Wọ́n dẹ̀ sáré cover ẹnu ẹ̀ ipe kò má sọ̀rọ̀ mọ́. Please don't tell me that. Don't tell me that's the reason you're supposed to forgive Karimo and embrace her. I hate such comments. I don't know her from Adams. Ṣé kò ṣe pé ìfẹ́ mi náà ni? Ṣé kò bú mi ni? This is not about Karimo. This is about getting justice for Mohbad. I don't care whatever Karimo is saying. Don't upset me this morning. Don't upset me, please. Kí ló tí sọ tí mo fẹ́ embrace ẹ? Please allow me to talk. Ibi tí ti bí mi sí Karimo ni. Okay, ó sọ pé òun mọ̀, ó ná parọ́ mọ́ ẹni, ó ná parọ́ fún ẹni. Ṣé ń gbọ́ mi gbogbo yìí? Ìwọ àti Wùmí jàǹgbà yẹn, Wùmí dẹ̀ bẹ́ padà. Wùmí dẹ̀ bẹ́ padà. Ìgbà tí Wùmí bẹ́ padà, ó tún padà lọ bá wọn. Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. So she knows what she's doing. Tí mo dẹ̀ ti sọ tipẹ́. Tí Wùmí àti Karimo bá jà lẹ́ni, ẹ gbọ́ mi. This is the reason she's coming out. She's not coming out because ó ti feel remorse. Karimo is not coming out because ó ti yí padà. Ọlọ́run ló ń ja ìjà yẹn fún wa, kò ń ṣe Karimo, ẹ gbàgbé ẹ̀. Abẹ́ gbọ́ mi. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? No, not you. Another person made that statement. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Okay, Karimo sọ pé wọ́n parọ́ fóun ni. Accepted, wọ́n parọ́ fún ẹ. Ṣé ń gbọ́ mi? Ẹlẹ́ẹ̀kìíní tẹjà yẹn, ẹ ti jà. Ìgbà tó máa wá padà lọ, bàbá Mohbad ló fi update. Ìwọ àti Wùnmí jà, ó ti lọ. You never said anything. Nǹkan tí Karimo fi ń sọ̀rọ̀ ń sìn ni pé one, Mohbad is pushing àtọ́lọ́. Number two, ẹ gbọ́ statement tóun náà sọ. Mo ní kẹ́ má wá fún mi, ẹ wá fún mi, tẹ́ bá wá fún mi, màá sọ̀rọ̀. So tó bá pé wọ́n wá fún, kò ní sọ gbogbo nǹkan tó ń sọ yìí. But wọn bá wọn wá fún o, wọn wá fún o, Ọlọ́run yìí máa sọ̀rọ̀ because conscience ni ó máa tẹ̀lé dọjọ́ kú ẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Because nǹkan tí mo ń sọ gangan nìyẹn. Ó kì í sọ pé wọ́n parọ́ fún ẹni. Ìwọ àti Wùmí jà the first time, bó ṣe fẹ́ máa sọ̀rọ̀, Wùmí sáré bẹ́ẹ̀. Ìgbà tí Wùmí bẹ́ẹ̀ tán, ìgbà tó máa bọ́ta, bàbá Mohbad ló kọ́kọ́ bú. Bàbá Mohbad ó ní Jòsí ó máa kékú ni, Jòsí olórí burúkú, Jòsí kíní kan. Honestly, tó bá jẹ́ pé number one yẹn, ìgbà tó ń jà yẹn ni Karimo ti lọ, tó dẹ̀ ti sọ truth ẹ̀, àwa gan máa celebrate ẹ̀ ń sìn náà. Ó sọ pé ó ń parọ́ fún ẹ. Ok, ó ti rí pé ọlọ́pàá fún ẹ, ó dẹ̀ bá wọn jà. Why go back there? Why embracing them? Why embracing them? So Karimo is an accomplice. That's why we never, I'm not even embracing anybody. I'm not part of the people tó máa ń romance èèyàn láti sọ tòótọ́. I don't need to.